Obìnrin yìí pàdánù ẹ̀mí rẹ̀ níbi tí ó ti ń wá ọkùnrin tó tọ́ kiri o. Ọ̀rẹ́kùnrin kan tó pàdé lórí ẹ̀rọ ayélujára Facebook ló pè wá sí ilé rẹ̀. Kèétí tó wákàtí 2 tó dé sí ọ̀dọ̀ ọ̀rẹ́kùnrin rẹ̀ yìí o, tó fi dá ẹ̀mí rẹ̀ légbodò ní ọ̀nà aláìláàánú. Ó lọ rí rẹ̀ mọ́ ògiri ilé rẹ̀ ní àìmọye ìgbà títí títí ẹ̀mí fi bọ́ ní ara rẹ̀ o. Ìdí tí arákùnrin yìí fi hu irú ìwà ọ̀daràn báyìí o, yóò ṣe yín ní kàyéfì bí ẹ bá gbọ́ o. Gẹ́gẹ́ bí ohun tá a rí gbọ́, olóògbé tí orúkọ rẹ̀ ń jẹ́ Amdalat pàdé olólùfẹ́ tuntun láìpẹ́ lórí ẹ̀rọ ayélujára Facebook. Láàárín ọ̀sẹ̀ mélòó kan, ọ̀rọ̀ wọn ti gúnrégé o, wọ́n sì ti ń nífẹ̀ẹ́ ara wọn. Amdalat jẹ́ ẹni ọdún 34, olólùfẹ́ tuntun tó sì bá pàdé tí orúkọ rẹ̀ ń jẹ́ Bọ́lárìnwá jẹ́ ẹni ọdún 35. Pẹ̀lú gbogbo ẹ̀rí àti ohun tá a rí gbọ́ o, Amdalat ti múra tán o láti ṣe aya lọ́ọ̀dẹ̀ Bọ́lárìnwá nítorí pé o àgbà ti ń dé sí òun náà o. Amdalat jẹ́ akínkanjú obìnrin tí Ọlọ́run sì gbà fún lẹ́nu okòwò rẹ̀. Ó ń ta àwọn oúnjẹ tútù pẹ̀lú àwọn oríṣiríṣi ẹran ní orí ayélujára àti ní ìta ayélujára. Olólùfẹ́ rẹ̀ Bọ́lárìnwá ń ṣe iṣẹ́ alumílíọ̀nù, wọ́n sì jọ ń gbé ní agbègbè ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bọ́lárìnwá ti ń gbé ìgbé ayé ayédèrú lórí ayélujára tí ó sì ń ṣàfihàn ohun tí kò jẹ́ pẹ̀lú àwọn ohun tó ń yá o. Bọ́lárìnwá kì í ṣe onírọ́ lásán, ṣùgbọ́n ó jẹ́ ènìyàn tó burú tó sì léwu fún ènìyàn láti bá ṣe. Bọ́lárìnwá máa ń tọpinpin àwọn obìnrin lórí ayélujára láti tàn wọ́n gbowó lọ́wọ́ wọn ni o. Èyí ló fi ń ṣe ìjẹ tí ó sì gbóná sí dáadáa. Nígbà tó kọ́kọ́ pàdé Amdalat, ohun gbogbo ń lọ létòlétò pẹ̀lú àwọn méjèèjì pẹ̀lú ìfẹ́ àrékérekè tó ń gbà wọlé sí ọmọbìnrin yìí lára. Ó ti ṣe ìwádìí dáadáa lórí okòwò ayélujára Amdalat, ó sì mọ̀ dájú wípé Amdalat ń ṣe dáadáa ní okòwò rẹ̀, ó sì jẹ́ akínkanjú. Ó máa ń fi fọ́nrán àti àwọn àwòrán ọjà olówó iyebíye tí ó ń tà lójoojúmọ́ sórí ayélujára. Bọ́lárìnwá ṣe ohun gbogbo ní ìkáwọ́ rẹ̀ láti díbọ́n bí ẹni tó ṣetán láti fẹ́ Amdalat sílé. Ó sì pe Amdalat wá sí ibi tí ó yá tí ó pè ní ilé rẹ̀ ní Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun kan náà. Ṣùgbọ́n Amdalat kò fura wípé arákùnrin yìí ní ìwà búburú lọ́wọ́ o. Ó ti lọ sí ibẹ̀ ní ẹ̀ẹ̀mẹrin ọ̀tọ̀ọ̀tọ̀. Pẹ̀lú gbogbo lílọ sí ọ̀dọ̀ rẹ̀, ohun gbogbo sì ń gúnrégé lójú Amdalat, ó sì ti fọkàn balẹ̀ wípé òun náà ti ní ẹni tí òun lè pè ní tòun. Bọ́lárìnwá rí pé Amdalat ti fọkàn tán òun fún ìgbà ìkẹyìn. Ó pè wá sí ilé rẹ̀ ní ọjọ́ Àìkú, ọjọ́ keje oṣù keje ọdún 2024 o, tí ó sì purọ́ fún wípé o ẹnìkan tó mọ̀ dáadáa fẹ́ ra ọjà rẹ̀ ní ọ̀pọ̀ yanturu, ṣùgbọ́n o irọ́ lásán ni o. Nígbà tó débẹ̀ tán, Bọ́lárìnwá pohùn dà, ó ní kó fún òun lówó wípé o kó yá òun ní mílíọ̀nù 2 fún okòwò òun, wípé òun yóò dá a padà ní ìgbàkúùgbà tóun bá lówó. Inú Amdalat bàjẹ́ fún ọ̀rọ̀ ìjákulẹ̀ tí ó bá pàdé nítorí kò sí oníbàárà kankan níbì kankan tó fẹ́ rajà o tàbí tó ń dúró dè òun o. Pẹ̀lúpẹ̀lú o, ó fẹ́ yáwó lọ́wọ́ rẹ̀. Ó sì sọ fún Bọ́lárìnwá wípé o òun ò ní owó ní àsìkò náà, ṣùgbọ́n Bọ́lárìnwá súnmọ́, ó gbá orí rẹ̀ mú, ó sì fọ́ orí rẹ̀ mọ́ ògiri ní ọ̀pọ̀ ìgbà bí ẹni tó ń gúnyán nínú odó. Bí ó sì ṣe ń ṣe èyí, Amdalat sì ń bẹ̀bẹ̀ fún ẹ̀mí rẹ̀ wípé o kó má pa òun o, ṣùgbọ́n gbogbo ẹ̀bẹ̀ rẹ̀ kò wọ etí rẹ̀ o títí tó fi gbẹ̀mí lẹ́nu rẹ̀. Lẹ́yìn tó kú tán, Bọ́lárìnwá bọ́ síta láti gbé igi ńlá, ó sì tún jàn án mọ́ lórí o láti parí iṣẹ́ ọ̀hún. Ohun tí kò yé wa ni wípé bóyá Bọ́lárìnwá gbèrò láti gbá ọmọbìnrin yìí ní ti owó tàbí ó ṣèèṣì gbẹ̀mí rẹ̀ ní ìgbà tí inú ń bí. Àwọn ará àdúgbò ló tú àṣírí Bọ́lárìnwá o nígbà tí wọ́n ṣàkíyèsí bó ṣe ń kó iyẹ̀pẹ̀ wọnú ilé láti fi bo ẹ̀jẹ̀ tó ń jáde ní orí Amdalat, wọ́n sì fà á lé ọlọ́pàá lọ́wọ́. Lẹ́yìn tí wọ́n bá òkú Amdalat lọ́dọ̀ rẹ̀, ó jẹ́wọ́ ohun gbogbo tó ti ṣẹlẹ̀, ṣùgbọ́n o ó ṣeni láàánú wípé Amdalat kò sí láyé láti ṣàlàyé. Ayélujára jẹ́ ibi tó dára láti pàdé àwọn àjèjì ènìyàn, ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn tí a bá ń bá pàdé níbẹ̀ náà ni ènìyàn. Tó kì í dùn kó pọ̀. A ní rí jù báyìí lọ lábala ìròyìn yàjóyàjó láti iléeṣẹ́ Jígí Alára 24. Ọ̀dẹ́mọ̀ Abímbọ́lá Babalọ́lá lóníròyìn. Títí di ìgbà mìíràn tá ò fìrè àtayọ̀ pàdé, ire o, ire lójú owó ń rí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.